Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa sọ fún wa pátápátá, òun ni a ti rí gbámú tá a sì ti fi sí ọwọ́ àlàáfíà wa. Ẹbí mi ṣe mo sọ ní gbogbo ìgbà, ẹ ṣàbólògùn ṣe sọ pé kẹ́ ẹ sà, torí ìlera tẹ̀ ń wò yìí, òun gangan ni ọ̀rọ̀ àlàáfíà wa sì ni ó ṣe kókó. Nígbà tá a bá wà nílera pípé, òun lá lè sá sókè, lá lè sá sódò. Ẹ já mọ̀ sí gbogbo nǹkan tí wọ́n bá sọ pé ká ṣe bó ṣe tọ́ àti bó ti yẹ. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò yíyún, abala bó ṣe ń lọ. Ẹ̀ nọ́ọ̀sì wa náà tiẹ̀ ti wà níkàlẹ̀ báyìí. Ṣe mọ̀ pé mo sọ fún yín náà tẹ́lẹ̀ pé wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa, àmọ́ àwa ti jọ wà lórí ètò báyìí. Kìtẹ̀ lámọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀, kí ni wọ́n mọ̀ bá wa yànnàná? Òun náà ni àrùn fòníkúfọ̀ládìde tí àwọn olóyìnbó ń pè ní sickle cell. Táwa ni ẹni tí yóò mọ̀ bá wa sọ̀rọ̀ rẹ̀, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí amowó náà ni yìí tí ẹ̀ tún lè pè wọ́n lálejò mọ́ gan, torí wọ́n ti ń di aráalé. Àwọn náà ni arábìnrin Akínwálé Fúnmiláyọ̀. Ẹ káàbọ̀, àlejò wa. Ṣé ẹ ti rí ìgbà tí mo ti sọ fún Olúgbénga yìí wípé nǹkan tá a fẹ́ ṣe leléyìí o, ló ti sọ wípé a ó tiẹ̀ ti dáa pé gbogbo nǹkan tí ń ṣe mí lòun ò béèrè lọ́wọ́ yín. Mo wá wò pé kí ni ń ṣe mí o? Ló bá ní ẹ ṣe bí nǹkan bí ṣe ń ṣe mí ní orí ọ̀rọ̀ pé èmi ṣe bí síkílà lèmi. Olúgbénga, kí ló rí? Ó ní ẹ ṣe yìí rí pé mo gbẹ ni. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ṣé mo parọ́ mọ́? Ìyìn sáà parọ́.
Ṣé mo tó bá jẹ́ pé èmi mo sọ, màá béèrè fúnra mi lórí ètò nǹkan tó wà lẹ́mìí ààrẹ ló tú jáde fúnra
Ṣé rí, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tóun ti tó ti bí èmi ní ìbéèrè.
Ṣùgbọ́n tá a bá tiẹ̀ ní káwò náà bóyá gbẹ yìí, ṣé kò ń ṣe pé bóyá ó ní sickle cell?
Ṣé ẹ̀gbọ́n, àwọn tó bá àwọn tó gbẹ táwa tá a gbẹ, ṣé yìí sọ pé ṣé gbígbẹ ni àfi ń dá ẹni tó ní àrùn fòníkúfọ̀ládìde mọ̀? Rárá, kò tán. Kí gan ni à ń pè ní àrùn fòníkúfọ̀ládìde yìí gan?
Ẹ ṣé, olóòtú. Àrùn fòníkúfọ̀ládìde tá à ń pè ní sickle cell, ó jẹ́ àrùn ẹ̀jẹ̀ tí ènìyàn jogún láti ọ̀dọ̀ òbí méjèèjì. Nǹkan tó yẹ kí n sọ pé ọ̀dọ̀ òbí méjèèjì ni pé a pè nǹkan ní genotype. So àwọn cells tí ó make up genotype yìí, ìyá á donate ẹyọ kan, bàbá á donate ẹyọ kan, ló máa ń papọ̀ tó fi ń di ọmọ. So àrùn fòníkúfọ̀ládìde sickle cell, ó jẹ́ àrùn tí ọmọ jogún láti ọ̀dọ̀ ìyá àti bàbá.
Kò ń ṣe pé bóyá bó ṣe gbé wá látọ̀run.
Kò ṣe pé ó gbé wá láti ọ̀run.
Gbígbé wá látọ̀run nítorí pé àtọ̀ ìyá àti bàbá, ẹ̀jẹ̀ wọn ló papọ̀ tó di ọmọ. And then nítorí pé ẹ̀jẹ̀ èèyàn tó ní sickle cell, red blood cell tó à ń pè ní red blood cell, hemoglobin red blood cell fún èèyàn tó ní àrùn fòníkúfọ̀ládìde tó ní sickle cell kò dáa tó bí normal red blood cell ṣe máa ń dáa tó. So èèyàn tó ní àrùn fòníkúfọ̀ládìde, ẹ̀jẹ̀ tiẹ̀, red blood cell yẹn, hemoglobin component red blood cell, irú ẹni bẹ́ẹ̀ kò péye, kò ní okun àti agbára tí normal red blood cell hemoglobin yẹ kó ní.
Irú genotype wo ló lè mú kí sickle cell wá sáyé? Ìtumọ̀ pé irú genotype wo ni ti bàbá gbọ́dọ̀ jẹ́, títí ìyá náà gbọ́dọ̀ jẹ́, tó fi lè fa kí wọ́n á fi bí sickle cell?
A pè kan ní carrier. Tí carrier méjì tó bá papọ̀, ó ṣeé ṣe kí wọ́n ní ọmọ tó máa ní àrùn fòníkúfọ̀ládìde tá à ń pè ní sickle cell, in the sense that pé èèyàn tó bá jẹ́ AS àti AS tó bá fẹ́ ra, S ẹ̀yìn ẹ̀yẹn òun ni carrier. So èèyàn tó bá jẹ́ AS àti AS, ẹ̀ mọ ilé tí ó máa donate, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan pé ìkan á wá látọ̀dọ̀ bàbá, ìkejì á wá látọ̀dọ̀ ìyá. A mọ̀ bóyá S ni ìyá máa donate, hemoglobin S, àbí A ni ìyá máa donate. So èèyàn tó bá jẹ́ carrier méjì tó bá fẹ́ra, wọ́n ní tendency àti bí ọmọ tó ní sickle cell, that's SS.
Ṣé gbogbo ẹ̀jẹ̀, ṣe mọ̀ pé wọ́n mọ̀ sọ pé a ní AA, a ní AS, a ní èwo tún la nínú sáà ní a ní Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣé gbogbo àwọn ẹ̀jẹ̀ yìí gangan ni wọ́n ní carrier tẹ́ pé òun?
SC, a ní SS. AA kò ń ṣe carrier. AS, S ẹ̀yìn ẹ̀yẹn carrier ni, SC carrier ni, SS sickle cell.
Ó wá ti ń dárí ìwà mọ̀ bóyá ó ṣeé ṣe kẹ́ ẹ bá wa, kí ló dé tí AA tí òun ò fi ṣe carrier, Tí àwọn yòókù wa fi jẹ́ carrier? Ibẹ̀ jẹ̀sà ni gbogbo wọn.
Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ni gene, òun ni classification of gene. Ibẹ̀ la ti mú genotype tí oníkálukú ní, tí ó dẹ̀ pín sí ọ̀nà mẹ́rin. Ìyẹn la fi ní AA genotype, AS genotype, SC and SS. So AA kò ní sickle, kò ń ṣe carrier sickle cell. Òun dá wà, òun péye.
Ó dá Pé.
But AS ó ní carrier. So A àti S, tá a bá pín sí méjì, a ní A, a ní S. S yẹn kò yege. A ara rẹ̀ ó yege. Bẹ́ẹ̀ náà ni èèyàn tó jẹ́ SS, S méjì òun gangan ló gbé, kò sílè tó yege ń bẹ̀.
Nínú méjèèjì.
Nínú ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ tó yege ni eléyìí tó free tí kò ní sickle cell. Shape àwọn onímọ̀ òyìnbó bọ́n ṣe fi àwọn microscope tó fi wò ó, wọ́n rí i pé shape ẹ̀jẹ̀ èèyàn tí kò ní sickle cell, ó round, ó form dáadáa, ó fẹ́ dàbí ìràwọ̀, bí òṣùpá, bí moon. Òun wà shape, ó ní proper shape. But fún èèyàn tó ní sickle cell, shape ti ẹ̀jẹ̀ tiwọn kò yege, ó dàbí ankọ́rọ́. Sickle náà fi ń pè ní sickle cell. Bí ankọ́rọ́ tí àwọn àgbẹ̀ máa ń lò ń gbà yẹn ní shape ẹ̀jẹ̀ èèyàn tó ní sickle cell bó ṣe rí nìyẹn. So ẹ̀jẹ̀ yẹn ò pé, kò yege, kò ní okun àtagbára tó yẹ kó ní. Normal red blood cell hemoglobin level, ó máa ń pín sí wẹ́wẹ́ at 120 days, but fún èèyàn tó ní àrùn fòníkúfọ̀ládìde, ẹ̀jẹ̀ tiẹ̀ á ti pín ní àìpé ọjọ́. Nǹkan tó yẹ kó pé 120 days kó tó fọ́ sí wẹ́wẹ́, eléyìí tí ò dáa tó yẹ kó jáde, tiẹ̀ bíi 10 to 20 days á ti pín sí wẹ́wẹ́. Tó náà kò dàgbà tó ìgbà tó yẹ kó dàgbà tó tá fi pín sí wẹ́wẹ́ ní àgọ́ ara irú ẹni bẹ́ẹ̀.
Ṣé nígbà tí àwọn tí ó wá, bóyá wọ́n jọ ní carrier yẹn, ìyẹn bóyá bíi AS àti AS, tí wọ́n bá wá fẹ́ra wọn, ìyẹn ni pé gbogbo ọmọ tí wọ́n bí ni ó ní àrùn fòníkúfọ̀ládìde?
A lè sọ pé gbogbo wọn, it's just proximity and statistics, but wọ́n ní likelihood kan ní ọmọ tó ní àrùn fòníkúfọ̀ládìde nítorí pé àwọn méjèèjì jẹ́ carrier. Ẹ dẹ̀ lè sọ pé ìkan báyìí nínú àwọn gene yẹn ló máa donate. So ó lè jẹ́ A ní ó jáde, ó lè jẹ́ S ní ó jáde. Wọ́n dẹ̀ ní possibility pé tó bá bímọ mẹ́rin, kí mẹ́rẹ̀ẹ̀rin jẹ́ sickle cell, because ẹ̀ẹ̀mẹ́ ilé tí yóò donate nígbà tí mutation bá take place. So ó lè jẹ́ A ní ó fara rẹ̀ lẹ̀, ó dẹ̀ lè jẹ́ S ní ó fara rẹ̀ lẹ̀. So ẹ lè sọ pé eléyìí ní ó fara rẹ̀ lẹ̀, it's just statistics. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a lè sọ pé ìkan báyìí ló máa fara ẹ̀ lẹ̀ nínú A àti S.
Ọ̀nà wo ni èèyàn tiẹ̀ fi lè dá ẹni tó ní sickle cell mọ̀?
Ẹ bóyá ọkàn rẹ̀ ó tiẹ̀ balẹ̀ pé kò ń ṣe pa àgbẹ̀ o.
Ẹlòmíì, ẹ lè má dá mọ̀, but normally ẹ̀jẹ̀ náà máa fi ń dá èèyàn tó ní sickle cell. Tó bá ti gba ẹ̀jẹ̀ nìyẹn, wọ́n máa gbé lọ lab, wọ́n dẹ̀ máa check genotype ẹnìyẹn. Tí ẹnìyẹn bá jẹ́ SS, that means pé ẹnìyẹn ní àrùn fòníkúfọ̀ládìde nìyẹn. So kò sí pé ẹ máa fi ojú wò pé, ah, ẹnì ilẹ̀ pa, ó ti ní àrùn fòníkúfọ̀ládìde, but ó ní àwọn ìkọ̀ọ̀kan náà tó máa ń jẹyọ tí àwọn òbí náà á lè mọ̀ pé, ah, ká gbọ́mọ. But final thing tó máa sọ wípé ẹni ní àrùn sickle cell ni kán lọ yẹ ẹ̀jẹ̀ wò ní lab.
Ẹ tó bá jẹ́ pé ẹni téèyàn ò lè rí ẹ̀jẹ̀ rẹ̀ yẹ̀ wò, pé bóyá bíi ọ̀rẹ́ èèyàn kan ni o, téèyàn kàn wò pé, ah ah, bójú rẹ̀ ṣe rí yìí ń wòràn gàndàn, yóò ní sickle cell nínú, àbí bóyá ó ti ga jù, yóò nínú. Kí ni àwọn nǹkan tó yẹ pé téèyàn bá kàn ti rí báyìí tó yẹ
Téèyàn máa rí lára wọn tó jẹ́ bí àpẹẹrẹ?
The final thing tẹ́ lè fi distinguish, torí àwọn àpẹẹrẹ tó máa ń jẹyọ fún àwọn tó ní sickle cell, àìsàn míì náà wà tó lè mú àwọn àpẹẹrẹ yẹn jáde. So ẹ lè sọ pé nítorí pé ẹni báyìí ti ní àwọn àpẹẹrẹ báyìí, sickle cell ló ní. Àwọn àìsàn míì náà wà tó máa mú àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ náà jáde. Ṣùgbọ́n láti yànnàná rẹ̀, kó má sí pé èèyàn níyèméjì, kán gba ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀, kán sì mú lọ lab, kán lè yẹ̀ wò.
Òun nìkan ni wọ́n fi wá dà mọ̀.
Bẹ́ẹ̀ ni. Òun ni ìdánilójú tó péye téèyàn lè ní. Ṣùgbọ́n téèyàn bá ní kó máa wo àwọn n tó ń jẹyọ, àìsàn míì náà wà tó nírú àwọn àmì bẹ́ẹ̀ lára Èèyàn tó bá ní sickle cell, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀jẹ̀ tí wọ́n tètè máa ń pín sí wẹ́wẹ́ láìpẹ́ ọjọ́. So irú ẹni bẹ́ẹ̀ máa ń ní ojú wọn, àrí pé yóò máa yellow. Àwọn àìsàn míì náà wà, èèyàn tó bá ní liver problem náà máa ní àìsàn ojú yellow. So a lè sọ pé nítorí pé ojú ẹni ti yellow, ó ti ní fòníkú, àrùn fòníkú fọ̀ládìde. So ẹ̀jẹ̀ ni àrídánilójú téèyàn máa ń gbà àbí tó máa ń wò pé ẹni ní àbí kò ní.
Ṣé àìsàn sickle cell yìí tiẹ̀ gba ìtọ́jú tó yẹ pé bí tí wọ́n bá tọ́jú ẹ̀, ó máa lọ pátápátá, àbí títí dọjọ́ ogbó ni?
Àwọn òyìnbó máa ń sọ pé prevention is better than cure. Àrùn sickle cell, ó wà preventable ju kéèyàn ṣẹ̀ tó máa wá solution sí lọ. Ní a ṣe máa ń gba àwọn tó bá fẹ́ ní ọkọ àbí àwọn tó ń pinnu láti gbé ìyàwó, kán ti lọ ilé ìwòsàn, kán wo ẹ̀jẹ̀ àwọn méjèèjì pé tọ̀, ṣẹ́yìn méjèèjì bára mu nípa ti ẹ̀jẹ̀. Ẹ mọ̀ pé láyé àtijọ́, wọ́n máa sọ pé àwọn wo ìdílé wò, wọ́n wo mọ̀lẹ́bí wò pé ṣáwọn méjèèjì, ṣé wọ́n pé láti papọ̀. Bẹ́ẹ̀ náà ni ní ayé ìsìn, a gbúdọ̀ wo ẹ̀jẹ̀ ara wa wò ká mọ̀ wípé a pé láti fẹ́ra àbí a pé láti fẹ́ra. Tí a bá ti wo ẹ̀jẹ̀, wọ́n máa ń pè nǹkan ní premarital genotype screening. Àwọn tó bá ti ń pinnu láti ṣe ìgbéyàwó, ó yẹ kó lọ fún counseling, kó lè darí wọn sí pé ó yá, ẹ lọ sí ilé ìwòsàn, ẹ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín wò ká tiẹ̀ tó so yín pọ̀ rárá. Tó bá ti wá rí i pé àwọn méjèèjì ẹ̀jẹ̀ wọn ò péye láti papọ̀ o, kí irú àwọn bẹ́ẹ̀, wọ́n máa tètè dá wọn lẹ́kọ̀ọ́ pé tọ̀, a ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín méjèèjì wò, kò dẹ̀ pé kẹ́yìn méjèèjì kẹ́ ẹ papọ̀. Wọ́n á ti dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́, wọ́n á dẹ̀ sọ solution pé better still, eléyìí tẹ́ fi bí wàhálà lọ́jọ́ iwájú, tọkàn ẹ̀yin méjèèjì ò ní balẹ̀, ẹ pínyà. Tó náà ń pè ní premarital genotype screening. Wọ́n á ti counsel àwọn méjèèjì pé kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wò kó tiẹ̀ tó mọ̀ pé bóyá kán so wọ́n pọ̀ àbí kán má so wọ́n pọ̀. So tí a bá rí èèyàn tó yẹ pé ọkọ carrier, ìyàwó carrier, wọ́n á ti dá wọn lẹ́kọ̀ọ́ pé kó má fẹ́ra, kó má sọ pé ìfẹ́ rúbo àwọn méjèèjì lójú.
Ẹ̀mélòó gan ni ó tiẹ̀ yẹ kí ètò rí nígbà tẹ́ mẹ́nu bà àyẹ̀wò, nǹkan tó ti ṣẹlẹ̀ sí èèyàn mi kan rí ni nígbà tá a wà níléèwé ń gbà wọ́n sọ wípé ká lọ ṣe àyẹ̀wò yìí, ní dárúkọ ibi tó ti lọ ṣàyẹ̀wò. Ó ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ lóòótọ́, èsì tí wọ́n fún un, ehe ló jáde. Òun wò pé kò kúkú sí ẹni tóun ò lè fẹ́, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ àwọn oníṣègùn pé ẹni tó bá jẹ́ AA, kò sí ẹni tí ò lè fẹ́. Bẹ́ẹ̀ ni?
Torí pé wọn kì í ṣe carrier.
Torí wọ́n ń ṣe carrier. Ẹni tó bá jẹ́ carrier gan, wọ́n lè fẹ́. Inú rẹ̀ sáǹdùn ní yọ̀tọ̀ mi. Nígbà tó ṣàyà o, ó ṣàpàdé ẹni àkọ́kọ́, ìyún sọ yìí pé AS ni òun, òun ní AA lòun, pé àwọn lè fẹ́ ra. Àmọ́ nígbà tó lọ́n gbèsè ẹ̀dẹ́, àárín wọn ògùn wọ́n túká. Nígbà tí ó wàá pàdé ẹlòmíì, ìyún wá sọ pé à ṣé mo pa àwọn míì bí Olúgbénga ń sìn, tẹ́ bá bí léèrè, kò mọ títí ẹ̀, wọn ò fi ṣèkà, pàápàá jùlọ àwọn ọkùnrin, wọn ò mọ ẹ̀jẹ̀ wọn, bóyá SS ni wọ́n ní, bóyá kan ni. Ó sì sọ pé òun ò mọ bá ní ọ̀dà náà. Ó wá já lọ sí ilé ìwòsàn ká lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn, ní ìyàlẹ́nu fọ́mọbìnrin, èsì míì ni ẹ̀jẹ̀ rẹ̀ tó mú wá. Ẹbí wọ́n fẹ́ wò pé ṣé ẹ̀jẹ̀ tó máa ń yàtọ̀ ni?
Ẹ ṣe olóòtú, ẹ̀jẹ̀ ò kí ń yàtọ̀. Àṣìṣe máa ń wà nígbà míì ní lab. So àṣìṣe lè wà níbi label àbí ibi tó bá ti ń yọ sample síra.
Síra wọn.
Èèyàn náà làwọn náà, wọ́n lè ṣàṣìṣe. Ṣùgbọ́n a máa ń rọ àwọn ènìyàn kan ṣe bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta kó tó lè sọ pé tọ̀. At least nǹkan téèyàn bá ṣe lẹ́ẹ̀mẹ́ta, tí mẹ́tẹ̀ẹ̀ta bá jẹ́ kan náà, èèyàn á ti mọ̀ wípé nǹkan báyìí òótọ́ ni. But téèyàn bá ṣe bíi mẹ́ta wò, tí ẹ̀yọ̀ kan jẹ́ nǹkan míì, tí méjì jẹ́ papọ̀, èèyàn kò sí, at least ó máa ṣìjọra. So wọ́n máa ń gbin àwọn èèyàn níyànjú pé kán ṣe tó ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta wò.
Èyí ni pé ó ṣeé ṣe kó jẹ́ yí tẹ́wọ̀n pé tó bá jẹ́ yí pé irú ẹni àkọ́kọ́ tó ti kọ́kọ́ bá pàdé, tó ti wò yí pé àwọn kúkú ti bára wọn mu, wọ́n tó bá dọjọ́ iwájú tí wọ́n lọ ń bí ọmọ tí ń ṣe àìsàn, ṣé wọ́n ní sọ pé obìnrin ó lọ gbé oyún rẹ̀ wá ní ibòmíì ni? Wọ́n sì ní mọ̀ yìí pé Ilé ìwòsàn ni wọ́n ti dá wàhálà lẹ́tì. Ṣé ilé ìwòsàn gan, ṣé ó ní í ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń ní ọmọ fòníkúfọ̀lá dìde?
Mo ò lè sọ wípé ó ní í ṣe, torí ẹlòmíì a máa sì dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́ wípé ẹ̀jẹ̀ yín méjèèjì ò papọ̀, wọ́n á sì sọ wípé àwọn sì fẹ́ fẹ́ra àwọn, torí a ti rí àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rí nílé ìwòsàn tó yẹ pé a ti gba wọn níyànjú, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn, pé àwọn ṣetán láti bear consequences ẹ̀, but irú àwọn yẹn, ẹ mọ̀ wípé ẹ ti gbà wọ́n níyànjú.
Tọ́ ẹ ti ṣe ti yín o.
Nǹkan tó wọ́n bá rí.
Àwọn náà sọ wípé tọ̀ àwọn fẹ́ padà ṣe ń táwọn fẹ́. So irú àwọn bẹ́ẹ̀, ẹ lè mú wọn tipá. And then a máa ń gbà wọ́n níyànjú pé kó ti ṣe ní ọ̀pọ̀ ìgbà, kì í ṣe ẹ̀ẹ̀kan. Ẹlòmíì á ṣe lẹ́ẹ̀kan, á ló ti tán. Rárá o, ká rí i pé a ṣe lẹ́ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta at least. Ilé ìwòsàn, irú àṣìṣe bẹ́ẹ̀ kì í ṣọwọ́ ilé ìwòsàn mọ́. Èèyàn tó yẹ pé a ti rí i pé ẹ̀jẹ̀ àwọn méjèèjì ò papọ̀, a ti gbà wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́, wọ́n sì ní lá àwọn ó ṣe bẹ́ẹ̀. Ṣe pé irú àṣìṣe bẹ́ẹ̀ kì í ṣọwọ́ ilé ìwòsàn ni. So kán ṣe ní ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta láti yànnàná rẹ̀ pé tọ̀ genotype wọn náà gbé.
Ṣé ọ̀nà àbáyọ wá tiẹ̀ wà? Bóyá wọ́n nífẹ̀ẹ́ ara wọn lóòótọ́, wọ́n fẹ́ fẹ́ra wọn, ṣé ọ̀nà àbáyọ kan wà bí ọgbọ́n kan wà tí àwọn ẹ̀yin oníṣègùn òyìnbó tí ẹ lè dá sí i tó jẹ́ pé ọmọ tí wọ́n bí òun kò ní ní carrier tẹ pé òun nínú ẹ̀jẹ̀ rẹ̀? Ṣé mo pé àwọn míì wọ́n mọ̀ sọ pé bóyá wọ́n gba ẹyin ìyá, wọ́n gba àtọ̀ bàbá, tó jẹ́ wípé obìnrin gan kò ní gbé ọmọ sínú tí yóò sì dọmọ? Ṣé mo pé wọ́n mọ̀, ṣé irú ọmọ náà yóò sì ní?
Àtọ̀ bàbá yẹn, gene bàbá ti wà ń bẹ̀, ẹyin ìyá, gene ìyá ti wà ń bẹ̀. So gbogbo composition àwọn méjèèjì ó ti wà nínú tí bàbá ti wà nínú àtọ̀ bàbá, tí ìyá ti wà nínú ẹyin ìyá.
rẹ̀.
So tó bá pa méjèèjì papọ̀, àwọn méjèèjì náà sì ń papọ̀ tán ń dodidi kan náà.
Yìí ni pé kò sí ọgbọ́n kankan tí wọ́n lè.
Lásìkò tá a wà yìí, kò tí ì sí ju wípé kán ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó bá dẹ̀ rí i pé àwọn méjèèjì ò papọ̀, kán dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé káwọn méjèèjì má fẹ́ra wọn.
Ẹni tí ó bá ti wà ní sickle cell yìí, ṣé a máa ṣe àìsàn ní gbogbo ìgbà ni, àbí ó kàn lè máa ṣe fòníkúfọ̀lá dìde tó jẹ́ pé abẹ́rẹ́ àbógun náà ni wọ́n máa fún ní gbogbo ìgbà?
Bá a ṣe náà sọ ní Yorùbá, wọ́n ní àfòníkú àfìyọ̀lá dìde. So bó ṣe rí náà nìyẹn, nítorí pé mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan pé ẹ̀jẹ̀ tiwọn ó tètè máa ń pín láìpẹ́. So tó bá ti pín yẹn, àwọn ilé tó ti pín yẹn, ó máa ń ṣe ìjàmbá fún ara irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ tó yẹ kó lò bí 120 days kó tó pín sí wẹ́wẹ́, ó ti lò bí 10 àbí 20 days, ó ti pín. So irú ẹni bẹ́ẹ̀ kò ní ní ẹ̀jẹ̀ tó tó ní ara náà ṣe máa ń ní ẹ̀jẹ̀ tí ò tó tá à ń pè ní anemia, sickle cell anemia. Ẹ rí irú ẹni bẹ́ẹ̀, á funfun láú bí èèyàn tí ò lẹ́jẹ̀ lára, nítorí pé ẹ̀jẹ̀ wọn kò tó bó ṣe yẹ kó tó, kò gbé wọn tó bó ṣe yẹ kó gbé wọn tó, nítorí hemoglobin tó yẹ kó ṣe ẹ̀jẹ̀ ní ara tó bó ṣe yẹ kó ṣe ẹ̀jẹ̀ lára tó, tí wọ́n ti pín lásìkò tí kò yẹ kó pín, ó ti pín ní àìpé ọjọ́. So pínpín yẹn dẹ̀ ní ó máa ń ṣe ìjàmbá fún ara. Lẹ́rí ẹni bẹ́ẹ̀ tá máa complain pé ara ń dùn, inú eegun ń dùn ní ọ̀pọ̀ ìgbà.
Ẹni tó bá ní sickle cell yìí, tó bá fẹ́ ẹni tó jẹ́ AA ńkọ́?
AA kò ń ṣe carrier.
So tí wọ́n bá bímọ, kò nílò kó bóyá
Ọmọ wọn ò ní ní.
Ọmọ wọn ò ní ní sickle cell disease, kò ní ní sickle cell, but wọ́n máa bí ọmọ tó ní carrier because ìyá jẹ́ carrier.
Irú ọmọ tí wọ́n bí, bóyá ó lè jẹ́ bíi AS.
Exactly.
Ìyún náà sì dà.
Ìyẹn tó bá ṣe mutation yẹn.
Kì í ṣe
AS ó lè fẹ́ AA bí àwọn ìmọ̀ olóyìnbó ṣe fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, because carrier ni AS, AA kò ń ṣe carrier, but AS, AS carrier làwọn méjèèjì tó dẹ̀ ní ewu. Wọ́n ní 50% chances pé tó bá bímọ, ọmọ wọn máa jẹ́ sickle cell, ní pé ọmọ wọn máa ní àrùn fòníkúfọ̀lá dìde.
Ẹ wò.
But èèyàn tó bá jẹ́ AA, ó lè fẹ́ AS, ó dẹ̀ lè fẹ́ SS.
AS.
That means pé ọmọ wọn kàn máa jẹ́ carrier ni, ó carry nǹkan yẹn.
nǹkan Ẹ wo, mo sì fowó àtọmọdé yín lẹ́nu ná. Ẹ jẹ́ sáré dé òkè lọ́nà kárọ̀ rẹ̀ mú mi. Ẹ̀yin ará lé, a sì wà lórí ètò yín, àmọ́ ẹ mọ̀ yín kó ń bẹ mọ́ dìde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, orí ètò yín, ètò wa náà, ìyẹn ètò Káàárọ̀ Oòjíire, òun náà ni a wà. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ tètè fi kalẹ̀ sí, ẹ fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan lédìí. Ẹ wò ó, nǹkan tá tiẹ̀ ń sọ yìí, kò sẹ́ni tí ò kàn. Ẹ̀kọ́ gidi ni à ń kọ́ tí nọ́ọ̀sì wa, ìyún arábìnrin Akínwálé Fúnmiláyọ̀, tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀. Ẹ̀yìn ọ̀rọ̀ àrùn fòníkúfọ̀lá dìde náà láti jọ ń sọ ní àti ẹ̀kan bí a ṣe ń sọ bọ̀. Èmi wá tiẹ̀ fẹ́ béèrè wípé nígbà tí ọ̀rọ̀ wa tiẹ̀ ti rí báyìí, a ti mọ nǹkan tí ń fà á ni wípé bàbá àti ìyá, a ti mọ àwọn nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ jáde nígbà tí carrier méjì yíyan, bóyá SS o àti AS o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá fẹ́ra wọn, àyọrísí rẹ̀. Èmi wá tiẹ̀ fẹ́ béèrè, káwá tiẹ̀ sọ pé wọ́n ti fẹ́ra wọn tán, wọ́n ti bímọ, ọmọ ti délẹ̀, ṣé irú ọmọ tó wà nílẹ̀ báyìí, ṣé ọmọ tiẹ̀ ní ọjọ́ iwájú kankan? Ṣé yóò ní ìgbáyé gbádùn títí Àbí ṣé yóò yè?
Ṣé yóò yè?
Tó bá fún ní proper management àti ìtọ́jú, why not?
Ìtọ́jú nìkan ni ó gbé ọmọ ró.
Ẹ mọ̀ pé àrùn inú ẹ̀jẹ̀ ni, kì í ṣe pé nǹkan tí á wá lónìí tá a lọ lọ́la. Inú ẹ̀jẹ̀ ló wà.
A jẹ́ pé àbákú gan ni bóyá wà yẹn.
Inú ẹ̀jẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ ló wà, àfi tó bá ṣe bone marrow transplant fún, which is maybe 10% chances pé
Yóò kò ní di sickle cell mọ́.
Chances, assumption.
Bone marrow. Mo gbọ́ bone, mo mọ̀ pé
Bone marrow. Marrow
Ṣé wọ́n á
egun ní jẹ́.
transplant.
pààrọ̀ àwọn eegun inú ara ẹ̀
Bẹ́ẹ̀ ni, wọ́n á yọ àwọn eegun inú ara ẹ̀ kúrò ní ìlú òkèèrè lọ́hùn. Wọ́n ń ṣèyàn.
Wọ́n tún pààrọ̀ egun.
Wọ́n á ṣe bone marrow transplant.
Ó dà, ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ ní ọ̀dọ̀ àwa adúláwọ̀ ń bíbá yìí, ìgbàgbọ́ wọn ni pé ní ayé àtijọ́ tí kò tíì sí pé bí àwọn ń lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò genotype àbí kò sí genotype, wípé àwọn èèyàn ń fẹ́ra wọn, wọ́n dẹ̀ ń bímọ, wípé irú nǹkan tó ń jẹ́ genotype yìí pé kò wáyé, pé bóyá ọ̀làjú ló tún gbé àìsàn genotype yìí dé. Ṣé tòótọ́ tiẹ̀ ni? Ṣé kò ṣe Àti pé láyé àtijọ́ yẹn náà, ṣé kò sí nǹkan tí ó ń jẹ́ SS, ká sọ pé ojú wo tiẹ̀ tí là ni a ṣe mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ wà tó ń jẹ́ genotype?
Ẹ ṣé, olóòtú. Láyé àtijọ́ wà. Tẹ́ bá rí i pé nígbà yẹn àwọn ìyá wa máa ń sọ pé àwọn ní àbíkú. A lot of them kì í ṣe àbíkú, most of them sickle cell ni wọ́n, because ẹ mọ̀, wọn ò ní òye pé nǹkan báyìí ló ń ṣọmọ yẹn. Gbà yẹn, wọn á ní ọmọ yìí ṣáà ń ṣàìsàn, ó ṣàìsàn títí títí tí lọmọ yẹn padà padà. So ìlàjì wọn, wọn á lábìkú ń dà wọ́n láàmú, bóyá ẹyọ kan ló wá padà dúró, àbí bóyá èmi ò lè lóun ti bí mẹ́sàn-án. Tá a bá wádìí dáadáa, tá a bá rí àwọn ìyá yẹn gba ẹ̀jẹ̀ wọn, àyè rí i pé a lot of them is either káwọn méjèèjì jẹ́ carrier náà fi máa sọ pé àbíkú yọ. Tẹ́ bá notice pé àwọn cases of àbíkú kò wọ́pọ̀ mọ́ láyé ìsìn mọ́, because ojú ti là, àwọn èèyàn tí wọ́n ti ń dá àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ pé kó lọ ṣe àyẹ̀wò kó tiẹ̀ tó fẹ́ra rárá, kó tiẹ̀ tó so wọ́n pọ̀, yàtọ̀ sí àwọn tán bá wí tán gbọ́ nìkan ló kù.
Ẹ ti sọ wípé wọ́n ń ṣe títí eegun. Èmi wò pé ṣé ebi ẹ̀jẹ̀ ni a sọ wípé ó ń dá gbogbo wàhálà yìí, ṣé ó ṣeé ṣe kí wọ́n fa ẹ̀jẹ̀ sickle cell, kí wọ́n fà kúrò ní ara ọmọ, kí wọ́n wá fún un ní eléyìí tó pé?
Tó jẹ́ Sí.
ṣeé ṣe?
Mo sọ pé bone marrow transplant, mi sọ pé eegun. Kì í ṣe pé wọ́n máa yọ eegun. Nǹkan kan wà nínú eegun tó ń ṣe pé òun ló ń ṣe bí ẹ̀jẹ̀ ṣe ń jáde, òun ni production of the red blood cell, which is tó wà nínú bone marrow. So ìyẹn ni formation of red blood cell. So ibẹ̀ ni bí orísun tí ẹ̀jẹ̀ yẹn ti ń sun jáde. So bẹ́ẹ̀ kàn fa gbogbo ẹ̀jẹ̀ yẹn kúrò, orísun yẹn So marrow yẹn ni orísun tó yẹ pé wọ́n máa yọ kúrò, tó máa wá pààrọ̀ ìyẹn ní ìlú òkèèrè tá a ti máa ṣe lásìkò.
Yóò sì tún sun. Ẹ ti sọ pé wọ́n lè gbé wọn lọ sí ilé ìwòsàn wípé bóyá nǹkan tí yóò mọ̀, tí wọ́n bá lè tọ́jú wọn, tí wọ́n lè fún wọn ní ìtọ́jú tó péye dáadáa. Ṣé mọ̀ pé ìka tá à ń wò yìí kò dọ́gba?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n wá tẹ̀ ní agbá ilé ìwòsàn pé bóyá kán máa lọ ilé ìwòsàn lóòrèkóòrè, só tiẹ̀ ní ìtọ́jú tó jẹ́ pé wọ́n lè mọ̀ bóyá láyé àtàrí oúnjẹ tí wọ́n mọ̀ fún irú ọmọ bẹ́ẹ̀ jẹ ni o, àbí omi tí ó mọ̀ mu ni o, tó sì jẹ́ pé ọmọ yóò fi yè?
Nǹkan tó ṣe ni pé irú ẹni bẹ́ẹ̀, wọ́n nílò àti máa ṣe ìmọ́tótó tó pọ̀ ní ọ̀pọ̀ ìgbà. Irú wọn, àwọn kòkòrò tí a fojú rí tètè máa ń jẹyọ sí wọn lára jù. So irú ẹni bẹ́ẹ̀, kó rí i pé ìmọ́tótó wọn ó pọ̀, kó máa fọwọ́ kó tó ṣe ohunkóhun, kí ìmọ́tótó wọn, hygiene wọn kó wà on the high side. Irú ẹni bẹ́ẹ̀ dẹ̀ ní wọ́n gbọ́dọ̀ máa ṣe too much of stress.
Wàhálà tó pọ̀.
Wàhálà tó pọ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ní irú àìsàn fòníkúfọ̀lá dìde, kán dín wàhálà wọn kù, nítorí pé wàhálà tó pọ̀ yẹn náà máa ń jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ fún èèyàn tó bá ní irú àìsàn fòníkúfọ̀lá dìde. And then irú wọn, ó ní àwọn supplement tó yẹ pé èèyàn tó ń lọ sí hospital tá a ti fún wọn pé, ah, irú supplement yìí o, ẹ rí nínú àwọn oúnjẹ, irú ẹ̀fọ́, èso, kí irú ẹni bẹ́ẹ̀ jẹ́ irú ẹni tó máa máa jẹ ẹ̀fọ́, tó máa máa jẹ èso dáadáa, kí irú ẹni bẹ́ẹ̀ dẹ̀ máa mu ọ̀pọ̀lọpọ̀ omi láti prevent dehydration. So kẹ́ni irú ẹni bẹ́ẹ̀ kó wà hydrated. Irú àwọn nǹkan pé even fún àwọn tó ń lọ ilé ìwòsàn déédéé gan, irú àwọn nǹkan tí mo kà sílẹ̀, wọ́n gbọ́dọ̀ gbẹ kán máa ṣe, kán máa mu ọ̀pọ̀lọpọ̀ omi, kán máa jẹ èso àti ẹ̀fọ́ dáadáa, wàhálà wọn kán jẹ́ kó dínkù, kán sì máa lo àwọn oògùn wọn déédéé, àwọn oògùn tó bá ti fún wọn ní ilé ìwòsàn.
Ni wọ́n máa sọ fún
Ǹjẹ́ ìlàkalẹ̀ kan tiẹ̀ wà fún àwọn tó ní àrùn sickle cell yìí ní ilé ìwòsàn gbogbo, àbí bí ijọ́ tí wọ́n yàn kalẹ̀ fún wọn pé àyájọ́ ọjọ́ yìí?
Ó wà, World Sickle Cell Day wà.
Tí wọ́n máa ń
tó máa ń ṣe àyájọ́ àwọn tó ní àrùn fòníkúfọ̀lá dìde, and then láti dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ tí ò tí ì lọ́kọ pé tẹ́ ẹ bá fẹ́ lọ́kọ o, ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ yín kẹ́ tó lọ́kọ tàbí kẹ́ tó ní aya.
Ká tún wá wo àwọn ìgbèríko tí wọn ò fi bẹ́ẹ̀ ní àǹfààní sí pé bóyá èèyàn lọ sí ilé ìwòsàn. Ẹ mọ̀ pé a rí àwọn a sì tún láwọn ìlú tó pé wọn ò tí ì fi bẹ́ẹ̀ lajú púpọ̀, tó yẹ pé wọ́n jìnnà sí ìgboro, wọn ò láǹfààní àti lọ ilé ìwòsàn pé àwọn tiẹ̀ fẹ́ mọ ẹ̀jẹ̀ tàbí yìí kó àwọn fẹ́ mọ genotype ara wọn, wọ́n kàn ríra wọn, wọ́n fẹ́ra wọn náà ni. Tí wọ́n dẹ̀ bímọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé láyé àtijọ́ wọ́n á sọ pé àbíkú, tí àwọn náà bá bímọ tó sickle cell ń dà láàmú, wọ́n á rò pé bóyá wọ́n lè ní bóyá àìsàn eyín ni, bóyá ọ̀gbẹlẹ̀, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn ìtọ́jú tí èèyàn lè lò nílé tó jẹ́ bí first aid kó tó di pé èèyàn dé hospital tí wàhálà sickle cell yìí bá bẹ̀rẹ̀?
Àìsàn ẹ̀jẹ̀ ní àìsàn fòníkú fọlá dìde. So kò sí nǹkan pàtó tó máa lò ju ìgbà tí àwọn wàhálà crisis náà máa ń pè pé wọ́n ní sickle cell crisis. Crisis yẹn dẹ̀ ní nǹkan tó bá yọjú lẹ máa yanjú ẹ̀. So ẹ lè sọ pé nǹkan báyìí ló máa yanjú lásìkò yìí. So nǹkan tó bá yanjú náà máa wá solution fún. Bí èèyàn tí ó ń funfun báyìí tó yẹ pé ìgbà tẹ́jẹ̀ ti pín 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 pín, kò ní ẹ̀jẹ̀ tó bó ti tó àti bó ṣe yẹ, irú ẹni bẹ́ẹ̀, wọ́n á ní ìdá tí lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kan, wo ibi tó wọ̀n kán lè bá fún irú ẹni bẹ́ẹ̀ lẹ́jẹ̀. So ẹ mọ̀, irú èèyàn tó fẹ́ fún lẹ́jẹ̀ báyìí, wọn ṣáà lè fún lẹ́jẹ̀ ńlé, ó máa ní láti délé ìwòsàn. So irú èèyàn tó bá yẹ pé ẹni tí ń funfun ju bó ṣe yẹ lọ, tó dẹ̀ mọ̀ pé ó ní àrùn fòníkúfọ̀lá dìde, wọ́n máa ní ìdá tí gbé lọ ilé ìwòsàn kán lè wo ibi tí ẹ̀jẹ̀ ẹ̀ wọ̀n, bóyá ilé tó máa fún lẹ́jẹ̀ sí ni o, tàbí ilé tó máa kọ oògùn, àwọn oògùn tó máa fún lẹ́jẹ̀ sí ni, wọ́n á tètè mọ̀. Bó dẹ̀ ṣe pé irú èèyàn tó yẹ pé ara dídùn ló ń pariwo, irú ẹni bẹ́ẹ̀, wọ́n á fún lóògùn tó yẹ pé ara ò fi ní dùn mọ́. So nǹkan tó bá jẹyọ náà máa yanjú.
Irú ọjọ́ orí wo tiẹ̀ ni ó ti lè bẹ̀rẹ̀? Ṣé mọ̀ pé tá a bá bí ọmọ, àwọn ọmọ tuntun, ó dà pé bákan náà ni wọ́n ṣe máa ń rí. Bó gan ni ìyá ò ti mọ̀ fún àǹfààní àwọn tí wọ́n bá tiẹ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó jẹ́ pé wọ́n kàn sáfẹ́ra wọn, tí wọ́n fi mọ̀ pé irú ọmọ yìí o, ó ti ní àrùn yìí la o, pé ó ti ní àrùn sickle cell o? Àti wípé nígbà tọ́mọ bá wá ti ní ọmọ ọdún, ṣé ó ní iye ọdún kan tó jẹ́ wípé yóò fi ilẹ̀ tó jẹ́ pé gbogbo wàhálà kò ní mọ̀ jẹyọ mọ́, bóyá ara ń dùn ún, Àbí wọ́n ń pòyì ilé ìwòsàn?
Tí ọmọ tó bá bí ọmọ, kò sí nǹkan tán lè sọ pé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n máa need àti gba àyẹ̀wò ọmọ yẹn. Tọ́mọ bá ti pé bóyá bíi 5 months, 5, wọ́n á lè gba ẹ̀jẹ̀ kan wò.
oṣù 5.
Tí ò bá sì pé bẹ́ẹ̀ gan, wọ́n lè gba ẹ̀jẹ̀ bọ̀ tá fi máa fi gbogbo àwọn kinní ìyọlẹ́yọ̀ kọ̀ọ̀kan bí ọmọ oṣù 5 lọ sókè. So irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á need àti gba ẹ̀jẹ̀ kan lè yànnàná rẹ̀, torí àwọn àìsàn míì náà wà tó ní gbogbo àwọn irú àwọn gbogbo tá à ń wí náà tó ní lọ́wọ́. So irú ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ní láti gba ẹ̀jẹ̀ kan lè yànnàná rẹ̀ pé bóyá ó ní sickle cell tàbí àìsàn míì ló ní. Ẹ lè sọ pé nítorí nǹkan báyìí ló jẹyọ, ó ti ní sickle cell. Wọ́n máa need àti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ torí àìsàn ẹ̀jẹ̀ ní sickle cell.
Tí wọ́n bá tètè
Ẹ tó wá ní iye ọmọ ọdún, ẹ mo sọ pé ó ní iye ọmọ ọdún pé bóyá ọmọ yẹn ní bá ti pé bí 30 ọdún, kò ní ní gbogbo wàhálà.
Àìsàn ẹ̀jẹ̀ ni. Ẹ mọ̀ pé tó bá pọ̀ mọ́ 30 ọdún náà, kì í ṣe pé ẹ̀jẹ̀ náà ò tán lára rẹ̀. Ẹ̀jẹ̀ náà ó sì wà nínú ara ẹni bẹ́ẹ̀. Ṣàlàyé mi yé yín? Àìsàn ẹ̀jẹ̀, inú ẹ̀jẹ̀ ló wà. Hemoglobin yẹn ni ó wà affected, tó yẹ pé kò rí bó ṣe yẹ kí Kó rí.
kó rí.
So ẹ̀jẹ̀ ọmọ 30 ọdún báyìí, ó sì lẹ́jẹ̀ lára. So ẹ̀jẹ̀ yẹn sì wà ń bẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àìsàn ẹ̀jẹ̀ ní tẹ́lẹ̀ ní tí ọmọ bá ti bóyá kó tó tóṣù 5 gan, tí wọ́n bá ti gba ẹ̀jẹ̀, tí wọ́n yànnàná ẹ̀jẹ̀, tí wọ́n bá rí i pé ó ní sickle cell, ṣé tí wọ́n bá tètè da ìtọ́jú bò ní kíákíá láti ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé ó tiẹ̀ wá ní possibility wípé bóyá kó lọ tán lára ẹ̀ tàbí tó ṣeé ṣe?
Ó ṣeé ṣe.
Rárá, olóòtú.
Ẹ ní èrò titi yín, kí gan wá ní ìmọ̀ràn tiyín fún àwọn tó ti ní àrùn yìí tàbí ẹni bóyá àwọn òbí tí ọmọ wọn ní irú àrùn yìí? Torí ṣe rí ẹni tó bá kàn ló mọ̀ ò, kéèyàn mọ̀ pòyì ilé ìwòsàn lóòrèkóòrè kò ń ṣe nǹkan tó rọrùn.
Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kàn wá.
Òbí mi gan yóò tiẹ̀ wò pé wọ́n ó ti sú mi jàre, nǹkan tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Kí ni àmọ̀ràn yín fún wọn? Ẹ̀ ń ṣe mọ̀ pé wọ́n mọ̀ sọ pé kú iṣẹ́ ni mo rí iṣẹ́ ya, bóyá ńgbà tẹ́yìn bá tó gbá wọn nímọ̀ràn, wọ́n fi mọ̀ pé tó ẹlòmíràn ní wọ́n kúkú kú náà ni. Àwọn mìíràn ní àgbà àwọn tó bá ti ní àrùn fòníkúfọ̀lá dìde yìí, wọ́n ń yè é. Tó bá ti wọ́n ní pé ọmọ 20 ọdún, kí wọ́n tó pé ọmọ 20 ọdún báyìí, wọ́n ti kú. Ẹ dákun, kí ni àmọ̀ràn yín fún àwọn òbí nílé?
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ àmọ̀ràn mi fún àwọn tó ń pètèpèrò láti gbéra wọn níyàwó àbí gbéra wọn lọ́kọ, pé kẹ́rán tiẹ̀ tó so àwọn méjèèjì papọ̀, kán lọ sí ilé ìwòsàn láti yẹ ẹ̀jẹ̀ àwọn méjèèjì wò bóyá wọ́n péye àbí wọn ò péye. Tó bá dẹ̀ ti gbà wọ́n nímọ̀ràn nílé ìwòsàn, kán dákun, kán mú lò, kán mú lò nípa kí oníkálukú lọ nílọ tirẹ̀ tàbí kí wọ́n lọ wá èèyàn tí ẹ̀jẹ̀ àwọn méjèèjì bá papọ̀. Kán má sọ wípé à ìfẹ́ ni, àwọn ò ní bí àwọn ó máa ṣọ́ọ̀fù ẹ̀ wò, pé àwọn ó máa manage ẹ̀, pé tó bá tiẹ̀ padà bí ọmọ sickle cell, wọ́n máa manage ẹ̀.
Mọ bí wọ́n ṣe ṣe.
Kán má tanra wọn, kì í ṣe nǹkan tí èèyàn ń gbàdúrà fún, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ. Àmọ̀ràn mi kejì fún àwọn tó ní sickle cell ni pé kì í ṣe òpin ayé péyàn ní àrùn sickle cell ò ní kéèyàn má di nǹkan tó fẹ́ dà. Àìmọye àwọn tó ní sickle cell tó dẹ̀ ń gbé ìgbé ayé tó ṣe ni pé irú ẹni bẹ́ẹ̀ kó mú àwọn ṣe àti má ṣe tán ti fún nílé ìwòsàn, kó mú lò. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n á ti gbà á níyànjú pé má mu sìgá, má mutí. Irú èèyàn tó ní àrùn fòníkúfọ̀lá dìde báyìí, kó yẹ pé pálí sìgá 10 ò tó lójúmọ́, kó mọ̀ pé òun ti ń gé ẹ̀mí ara òun kúrú ju bó ti tọ́ àti bó ṣe yẹ. So irú àwọn ṣe àti má ṣe tán ti fún wọn nílé ìwòsàn, kó máa mú lò, kó máa lọ fún àyẹ̀wò ní àsìkò tó tọ́ àti tó yẹ, kó máa jẹun tó dáa, kí ìmọ́tótó wọn kó wà ní ojú lójúlówó, kó máa ṣe ìmọ́tótó ju ẹnikẹ́ni lọ, kó máa jẹ oúnjẹ tó dáa, kó máa jẹ ẹ̀fọ́, kó máa jẹ èso, kó máa mu omi, kó má ṣe wàhálà tó ju agbára wọn lọ, kó dẹ̀ máa mú gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti fún wọn nílé ìwòsàn náà, kó máa mú lò.
Bẹ́ẹ̀ ni.
Oògùn tó bá ti fún wọn nílé ìwòsàn náà, kó máa lò lásìkò tó tọ́ àti bó ṣe yẹ. Péyàn ní sickle cell ìyẹn ò ní kéèyàn má di nǹkan tó bá fẹ́ dà. So a ní àwọn tán ní sickle cell tán dẹ̀ tán ń gbé ìgbé tó wù wọ́n láti gbé.
Àwọn òbí tí wọ́n ní irú ọmọ náà, kí ni àmọ̀ràn tẹ́ lè gbà fún wọn?
Àmọ̀ràn tí mo máa gbà fún àwọn òbí tó ní ọmọ tó ní sickle cell ni pé kán má ya irú ọmọ bẹ́ẹ̀ sọ́tọ̀. Kán má jẹ́ kí ọmọ náà ríra rẹ̀ as outcast. Kọ́mọ yẹn má rí pé kán ti kọ̀ sílẹ̀.
ẹni tí wọ́n ti kọ̀ sílẹ̀.
Irú ọmọ bẹ́ẹ̀, kán fi ìfẹ́ àti ìtọ́jú tó péye kán fi fún irú ọmọ bẹ́ẹ̀, kí wọ́n má dẹ̀ jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ ríra rẹ̀ as òun ò já mọ́ nǹkan kan. Ẹ mọ̀, irú àwọn òbí mọ̀ pé àṣà ti náwó àti nára náà lórí rẹ̀ náà ni àbí kankan jọ, tó bá fẹ́ kú ọ lọ kú jèrè. Rárá o, irú ọmọ bẹ́ẹ̀ nílò ìfẹ́ àti ìtọ́jú. So fún àwọn òbí tó ní ọmọ tó ní sickle cell, kán fi ìfẹ́ àti ìtọ́jú kán fi bá irú ọmọ bẹ́ẹ̀ lò, kán dẹ̀ má ya sọ́tọ̀ tọ́ láàárín àwọn ọmọ.
Kí wọ́n kó gbogbo wọn papọ̀.
Kán kó gbogbo mọ́ra.
Lọ́mọ.
Ìyẹn pé kán wá dán ònìkan tọ́jú pé à ká sáà mọ̀ tọ́jú rẹ̀ náà ni o, kí àwọn ọmọ tó kù náà kán má máa rí pé à ìyá wọn ẹni ní, kán má divert attention nìkan sí orí irú ọmọ bẹ́ẹ̀, kí àwọn ọmọ tó kù kán má máa bá máa jowú pé à òun nìkan náà ṣàkúkú ń tọ́jú wọn, tọ́jú àwọn tó kù, kán dà á mọ́mọ pọ̀ tọ́ ni, kí ìyẹn náà má bàa tún fà wàhálà láàárín àwọn ọmọ.
Àwọn ọmọ. Ṣé mọ̀ pé àwọn olùkọ́ ilé ìwé náà, irú àwọn ọmọ báyìí náà mọ̀ lọ sí ilé ìwé. Àwọn olùkọ́ mi lè sọ pé kí wọ́n mọ̀ ṣe wàhálà ibẹ̀, lolùkọ́ mi ó wà wá yan ọkọ́ fún irú ọmọ bá Ẹ ó yá, iṣẹ́ oko bẹ̀rẹ̀.
Àwọn ọmọ tá gbàdá lé wọn lọ́wọ́.
Kí ni ẹ lè sọ sí àwọn olùkọ́ báyìí tọ́mọ bá sì kọ̀ tó sọ wípé à òun ò lè ṣe, agbára òun ò gbé, wọ́n àtọmọ kó bóńbó tì?
Ayé ti lajú ju pé wọ́n ń gbé ọkọ́ fọ́mọ nílé ìwé, unlike ìgbà táwa lọ school àbí ìgbà táwọn ìyá àbí bàbá wa lọ school. Nísìnyí báyìí, a ti wà ní generation tó yẹ pé mi rò pé àwọn ọmọ tiẹ̀ ń gbálẹ̀ gan nílé ìwé débi pé wọ́n máa roko.
Àwọn ń gbá níléèwé kan o, àwọn ibì kan ń gbà.
Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé ló ti ní àwọn tó máa ń gbé oko nísìnyí.
Ọ̀pọ̀lọpọ̀ iléèwé wọ́n ti lajú ju ayé àtijọ́ lọ, tó yẹ pé wọ́n ṣẹ̀ máa máa fún àwọn ọmọ lóko ro bí ayé àtijọ́ tó yẹ pé ẹ̀yin lẹ́ẹ̀ roko, ẹ̀yin lẹ́ẹ̀ gbálẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ lu blackboard, tẹ́ po èédú tẹ́ máa fi gbó blackboard.
Èédú.
Most iléèwé gan báyìí, marker náà ń lò. Ayé ti dayé ọ̀làjú. Àmọ̀ràn mi náà fún àwọn iléèwé ni pé even most iléèwé gan ń ṣe báyìí lásìkò yìí tó yẹ pé kẹ́ ẹ tó mú ọmọ wá iléèwé, ẹ mú genotype, blood group, height, weight ọmọ yẹn kan tó gbọmọ bẹ́ẹ̀.
Kí wọ́n lè bá mọ bí wọ́n ṣe mọ
máa tọ́jú wọn, and then kán lè mọ irú àwọn ìtọ́jú tó máa máa fún wọn náà nílé ìwé, torí irú ọmọ bẹ́ẹ̀ tó bá ní sickle cell crisis ní ilé ìwé, kì í ṣe ilé tó máa máa sá kiri, wọ́n ti mọ ohun tó ń ṣe, so wọ́n tètè mọ̀ pé kán tètè gbé lọ sí ilé ìwòsàn. So most ilé ìwé náà ń ṣe bá àwọn ilé ìwé tó bá kì í ṣe, kán máa gbọ́ náà báyìí, kán lè mú ní habit, kán lè máa ṣe pé kọ́mọ bá fẹ́ wọlé, kán ṣe genotype, blood group. Kì í ṣe pé láti distinguish irú ọmọ bẹ́ẹ̀, but láti lè ní ìmọ̀ lórí irú àwọn ọmọ tó tiẹ̀ ń tọ́jú ní irú ilé ìwé bẹ́ẹ̀. Kó má jẹ́ higher institution nìkan, both primary schools and secondary schools, káwọn náà mú irú nǹkan bẹ́ẹ̀ kan mú lò láti máa ṣe àyẹ̀wò fún àwọn ọmọ kan tiẹ̀ tó gbà wọ́n lásán.
nǹkan báyìí kí wọ́n mú un lò Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń sọ láti ẹ̀ẹ̀kan, tẹ́ bá mọ ẹ̀kọ́ tí mo ti ń kọ́ ní àti ara nǹkan tí àlejò wa ń sọ fún ẹ̀yin ará ilé, kò sẹ́yìn nìkan lẹ̀kọ́ kọ́ o. Ẹ wò, mo ti rí mẹ́wàá, mo ti rí dìmú. Inú wa ti ẹ̀dùn pé a pè yín, ẹ jẹ́ wa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. A dúpẹ́ torí pé gbogbo ìgbà bá bá ṣe ń kàn sí yín báyìí lẹ̀ mọ́ ń jẹ́ wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin Ọlọ́run mọ̀ dẹ́yìn náà lóhùn, kò ní kẹ́yìn nìkan láṣẹ Èdùmàrè. Iṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Nǹkan tẹ̀ fi ń ṣiṣẹ́ kò ní kọjú ìjà sí yín. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ lẹ́tí gbọ̀n. Ṣé ẹ̀yin wá tiẹ̀ ní ìbéèrè kan bóyá lórí nǹkan tá a sọ lónìí, bóyá ó fẹ́ rú yín lójú, ó fẹ́ rí bákan, ẹ̀yin ẹ wo nọ́mbà tí ń lọ ní ojú amóhùnmáwòrán yín. Ẹ̀yin ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ yín sí i. Àtẹ̀jíṣẹ́ la pè é, mọ́ pé o, ẹ lè tẹ̀ ní SMS, ní message, àbí kẹ́ ẹ fi sórí WhatsApp ní WhatsApp, Kí ẹ fi ránṣẹ́ sí àmọ́ rí i, tá a bá sì ti ń rí i bí àwọn ìdáhùn yín náà, àmọ́ dá padà fún yín. Ẹ̀yin àlàáfíà wa òkùnkùn ní di fíafíà. Ọlọ́run ní fi iṣan ara wa, ẹ̀jẹ̀ ara wa, Ọlọ́run ní fi dè wá láṣẹ Èdùmàrè. Ẹ gbogbo nǹkan tí àlejò wa sọ pátápátá, òun ni kẹ́ ẹ rí i pé ẹ gbá mú. Ẹ̀yin tí ẹ bá ń gbìyànjú láti fi ọkọ fẹ́ yàwó, torí títí yín náà ni o. Ẹgbọ́n òjà wa lọ fi ọwọ́ wa, ká mọ̀ lọ fi fa jọ̀gọ̀dì, ká mọ̀ lọ yàn ẹ̀kọ́ níbi tí àgbọ̀n ti ga, torí òní kọ́, torí ọjọ́ iwájú ni. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa yín, ètò Káàárọ̀ Oòjíire. Olúwaṣeyìí fúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́ títí di ọ̀la tásùmọ̀ pàdé lórí ètò yìí. Èmi mọ̀ sọ ní gbogbo ìgbà, àtúrí láyé Lódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀ọ̀kọ́ Lódùmarè mọ́kọ̀ àtúnrí wa. Ẹ jẹ́ kí àwọn bàbá lé náà kí wọ́n dágbére fún yín.
Ẹ ṣé ẹ̀yin olùgbọ́ àti olùwòran wa, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Bólúwa bá tún fẹ́, a tún máa wá sójú móhùnmáwòrán yín ní ọ̀la. Èmi tí ní tòótọ́ Olúwagbémiga Sàláù, mo wá fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Tó àti Olúgbénga tèmi pẹ̀lú àlejò wa náà là ń sọ fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúntò
pé òye ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Orí.